Kíkú má pa ẹ́ o Abẹ́fẹ́, kàrùn má ṣe ẹ́ o Abẹ́fẹ́, kórí jẹ́ ọ̀dàgbà dògbó kó wọlá ìyá àti bàbá. Alábẹ́fẹ́ mi kò mọ rìn kò mọ yan o, Alábẹ́fẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ó ṣoge. Kórí inú rẹ̀ ọmọ bá tòde jẹ́ kí wọ́n mọ́ tako bàtà o. Alábẹ́fẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ó kórè. Abẹ́fẹ́ Adé o, Adékáṣ ni mò ń ké sí o. Dákun máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ kọ́ ọmọ rìn nǹkan mọ̀ yan. Mo ní ọmọ wọlé ẹ̀kan mọ́ rọra bí tí ẹ bá ń já ní méje mẹ́jọ mẹ́sàn-án mẹ́rìndínlógún. Ẹniọlá ní pèrí rẹ̀ tantantan pé ó kú ewu ọjọ́ yìí bí láyé. Orí wa jẹ́ ọpẹ́ o, orí ajé òpó wà pẹ́ láyé wà tágbàlagbà á ṣe. Ẹ̀rí tútù tútù là ń bálé olúwẹ̀rí, kílé rẹ̀ ọmọ tútù sówó, kó mọ tútù sọ́lá, kó mọ tútù sí ire ni. Jẹ́ ń bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ Òṣogbo òrò kí nílé o, èrò tí bá ń re bẹ́ẹ̀ kó má sáfara. Ẹ̀yin lọmọ Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayù awẹ́dẹ tán kó tó wẹ̀ mọ́. Ẹ̀yin lọmọ ewúrẹ́ Ọ̀ràngún tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn Ọ̀ràngún tí ń jẹ lẹ́sẹ̀ yàrá o. Ẹ̀yin lọmọ àkùkọ gàgàrà tó rọrí ọ̀pẹ̀rẹ̀ lé téńté, ibẹ̀ ni wọ́n ti ń jẹ láàárọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Mo pé ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi, ìlọ́dílé àwọn bàbá ẹ̀yin. Jimoh Oyetunji Ọlánìpẹ̀kun Láròóyè kejì ní kábíyèsí tòṣogbo tòní jẹ́. Ẹ̀rí mo ṣe kábíyèsí fórí adé, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Mo súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Mi ò jẹ́ báwọn rọ́bà fi ń tèmi tó rárọ́bà fún ọmọ òrókì tí máa ń bẹ ní ibẹ̀ kó mọ̀ ń gbọ́ o. Èsúrí ni wọ́n ń jẹ̀sùn nílùú bàbá ẹ̀yìn, Òṣogbo òròkì onílẹ̀ òbí. Ẹ̀rí aró tí ń bẹ lọ́ṣogbo lọ́ṣogbo fi ń wuni lọ. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayù tí ń bẹ lọ́ṣogbo lọ́ṣogbo fi ń wuni lọ. Òṣogbo ìlú aró o, aró dẹdẹ bí òkun. Ẹ̀yin lọmọ ààrẹ ò pẹ̀ta, bá ààrẹ mi bá pẹ̀ta ẹ máa gbà á lọ́wọ́ mi. Ẹ̀yin lọmọ ògbójú obìnrin tí ń fọwọ́ gbọgbọrọ yọmọ rẹ̀ lọ́fìn o. Ọ̀ṣun ló torí iyùn tó mólúkùnkùn wá sílé ayé. Yèyé wa ló torí idẹ wẹ́wẹ́ tó bá wọn sọwọ́ gbọ̀gbọ̀rọ̀. Ẹ̀rí idẹ wẹ́wẹ́ níbẹ̀ lọ́wọ́ yèyé àwa. Nílé Tẹ́nígbọ́lá ọmọ agúnjù jẹ nípò oró. Ẹ̀yin lọmọ onífìtílà olójú mẹ́rìndínlógún lẹ́yìn o. Bó ti ń tàn fọ́ba, àtàn fún jòyè, àtàn fún gbogbo aráàlú pátápátá. Bóṣogbo ti ń gbonílé lọ́sìn. Adémọ́lá o, Alábẹ́fẹ́ o, ẹ bá ń kí amọ́fẹ́ ọjọ́ arẹwà lọ́kùnrin. Ẹ̀rí ọmọ nǹkan bí ẹgbàágbèje olóríire ọmọ ni. Àsọdúnmọ́dún àwa àsọdúnmọ́dún o. Abẹ́fẹ́ àsosùmọ́sù àwa àsosùmọ́sù o. Bó bá dìlà mọ́dún kárí ọ nínú owó ọlá àtà ìkú tí wàá ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan. Ẹ̀rí níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Ire lójú owó rí o, kójú rẹ̀ ó mọ rí ire ni. Ẹ̀rí ẹni pé òkú olúwa rẹ̀ ń olúwa rẹ̀, olúwa rẹ̀ ni ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Òye. Ayé ò wá níjàlè wọ́n pè wọ́n ní ìgbà rẹ̀ tí wàá ń dùn yìí Ọlọ́run níjọ́ parẹ́ máyé. Wá dàgbà wá dògbó o, wá pẹ́ láyé wá tágbàlagbà á ṣe láṣẹ Elédùmarè o. Kò wá sí bó ṣe lè pẹ́ ńlẹ̀ ayé tó. Adémọ́lá o, ọmọ ọmọ ní ìtọ́nà owó sàárè ọmọ. Bọ́n wá ń polórí rẹ̀ ọmọ ǹjẹ́ ijó àjùmọ̀jò kò ní ìdíjọ́ wọ ní nǹkan lójú àgbo. Òró kó gbá ń kó gbá ń ṣìnkọ́ ẹ̀ mọ̀mọ́nà gbogbo ọba fọwọ́ rẹ̀ ṣe káyí dànù láṣẹ Elédùmarè o. Tọ́ba wá ní ìta ní nǹkan rí ewì látẹ̀ẹ̀kan pẹ́ni ọlá akéwì lèmi ń jẹ́. Ọmọ wọn lóròkì o, òròkì ọmọ àṣà.